La gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ẹni wọn Ísírẹ́lì, ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. Jésù gbọ́pẹ́, Jésù gbàyìn. Agbójú wa sókè sí ọ, bàbá járe ọ. Agbójú wa sókè sí ọ, náwó agbára jáde. Agbé ojú wa sókè sí ọ fún àánú. Jésù bú jáde, náwó ìṣẹ́gun rẹ bàbá. A ó yìn ọ́, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ti pinnu tí ó ṣe inú ayé wa yìí o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí, ọba tó dúró ta ayé wa, ọba tó ṣàánú fún wa, ọba tó ràn á lọ́wọ́. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Somebody, let's lift our voice and just begin to thank him and glorify Jehovah God for all that he has done for us. Ẹ ká yìn, ká gbéga fún ìyanu rẹ̀ sẹ́. Ẹ ká gbéga fún ọwọ́ agbára rẹ̀ sẹ́. Ẹ ká yìn fún ọwọ́ ògo rẹ̀ sẹ́ nínú ayé wa. Ọlọ́run lanu kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run pé ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ fún ìrìn àjò ayé mi. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ fún ìdáwọ́lé rẹ̀ nínú ayé mi. A yìn ọ́ lórí ọmọ gbogbo. Kábíyèsí, a yìn ọ́. Àmàkàtà tàlẹ́mà ó ṣàtàlì àdá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, ọba tí ò jẹ́ kí ọ̀tá bórí bó ṣe bí Sátánì ṣe rò fún ayé wa. Ó rò ó bẹ́ẹ̀ ni kó pa, ó rò ó bẹ́ẹ̀ ni pé kó ṣubú, ó rò ó bẹ́ẹ̀ ni pé kó bàjẹ́. Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀wọ̀n aláàbò Góṣẹ́nì, our protector, our place of security, our place of power, our place of glory, ibi ààbò ayé wa, ibi ìpamọ́ wa. Let's lift our voice and just begin to glorify him. Ẹ ká gbó ohùn wa sókè ká yẹn tó pọ̀ nípa agbára yìí. Jésù onífẹ̀ẹ́ jùlọ, Jésù olùgbàlà ńlá, Jésù èyí tí orúkọ rẹ̀ ju ohun gbogbo lọ. We exalt your name. We exalt your name. We exalt your name. We praise your name. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. A gbé ọ ga, a gbé ọ ga. Thank him, exalt him, magnify the name of him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mà ṣeun. We honor your name. A gbé orúkọ rẹ̀ ga ni. We praise your name. We exalt your name. We bless your name. Somebody lift your voice and give that praise to the King. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yẹn tó pọ̀ nípa àtagbára yìí. Ah, ọba tí òjò bàjẹ́ mọ́ lọ́wọ́, ọba tí òjò dàrú mọ́ ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Let's thank him. Jehovah God, we honor you. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Mo fi ọpẹ́ fún ọ. Ní kàtà alaba sátà alaba kẹrẹba. Mo so tó lékele bókèrèbá. Yekere bó ṣẹ́ndere bó ṣekere bó kẹ́bó. Lakaraba ṣantere bó ṣante aba. Lakatele bó sonto lékelekelebo. Mazoto tó lékelekelekaba. Mazoto tó kelebo santelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù tó pọ̀ nípa tagbára. Wọ́n ni mo dá gbogbo ọpẹ́ padà fún láàárọ̀ yìí. We are here to return all the glory back to you. Fóun tó ń ṣe ni àti ohun tó ti ṣe tó tún ṣe nú ayé wa lónìí. Fóun tó ti parí, fóun tó ti dáwọ́lé. Can we lift our voice and bless him? Ẹ ká gbé ohùn wa sókè ká yẹn tó pọ̀ nípa àtagbára yìí o. Ọba tí òjò bí ọ̀tá ṣe rò ó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí òjò rí bẹ́ẹ̀ fún ọ. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Mo ní ọ̀tá gbìrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá rò ó fún ayé wa, Ọlọ́run ni ò múlé wọn lọ́wọ́. Ó yá, ó yá, màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́, ọba tí òjò sunkún, ọba tí òjò banújẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé. Ọlọ́run mi ó máa ṣe. Lord, we thank you. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fi ọpẹ́ fún. Dá gbogbo èèyàn padà fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, mo dá gbogbo ògo yẹn padà fún ọ. Ìwọ tó ń ṣe inú ayé mi. Ìwọ tó ń ṣe inú ayé àwọn ọmọ mi. Ìwọ tó ń ṣe inú ilé mi. Ìwọ tó dúró tì mí. Ìwọ níbi ọgbà mi. Agbára mi, pa mi, bàbá. Ah, Makoria, Asatelia. Ìrànlọ́wọ́ mi o. Ìkìtìlì èsèkìlì bó ṣàtì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ o.
Ọlọ́run, mo yìn ọ́. Màmá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá dúpẹ́, ọba tó òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ó yá, ọyá, ọpẹ́ rẹ dà? Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run? Ọpẹ́ rẹ dà níwájú Olódùmarè? Ọpẹ́ rẹ dà níwájú Ẹlẹ́dàá? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo fọpẹ́ fún. Kábíyèsí, mo gbé ọ ga. Kábíyèsí, mo fọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù, mo dúpẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́ka dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tọ́lọ́run fún wa yìí. I want us to thank him for the grace that God has given to you. Oore ọ̀fẹ́ ni. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, oore ọ̀fẹ́ ni. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó ẹ ká dúpẹ́. Ẹ dúpẹ́, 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 dúpẹ́. Mo fẹ́ kó èmi lónìí mo san fọ́ọ̀bà ọ̀run. Èló, èló ni Jésù mi gbà o? Èló ni mo san fọ́ba ọ̀run fóore rẹ̀ láyé mi? Èló, èló ni mo san fọ́ba ọ̀run? Èló, èló ni Jésù mi gbà o, bàbá? Èló ni mo san fọ́ba ọ̀run fóore rẹ̀ láyé mi? Èló, èló ni mo san, kábíyèsí, fọ́ba ọ̀run? Èló ni Jésù mi gbà o lọ́wọ́ mi o? Èló ni mo san á fọ́ba ọ̀run fóore rẹ̀ láyé mi? Èló, èló ni mo san fún ayérayé fọ́ba ọ̀run lórí ọmọ? Èló ni Jésù mi gbà o, bàbá? Èló ni mo san fọ́ba ọ̀run fóore rẹ̀ ayé mi? Èló, èló ni mo san, kábíyèsí, fọ́ba ọ̀run? Èló kọ́ ni Jésù mi gbà ayérayé o? Èló ni mo san fọ́ba ọ̀run fóore rẹ̀ ayé mi? Èló, èló ni mo san ọ̀run? Èló kábíyèsí Jésù mi gbà, kábíyèsí o? Èló ni mo san ọba ọ̀run oore rẹ̀ láyé mi? Dúpẹ́ fún ohun tó ṣe. Kò sóhun tá a san o. Offering àti tithe rẹ tó ń give tí ìyẹn kò tó nǹkan kan o níwájú Olúwa o, fóore tó ṣe inú ayé wa. Èèyàn afẹ́fẹ́ kan, gáàsì afẹ́fẹ́ kan tí èèyàn mí, èèyàn bá dé hospital, yóò mọ iye tó jẹ́. Ẹ ò bẹ́ẹ̀ ni mo wí. Gáàsì tí èèyàn mí tó èèyàn fà sí, bẹ́ẹ̀ ni èèyàn mọ iye tó jẹ́. Ẹni tí ò lè lọ toilet, ó mọ iye tó jẹ́ o. Ẹni tó bẹ́ẹ̀ ni ó mọ iye tó jẹ́. Lóhun tó bá rí lọ́fẹ̀ẹ́ tó ń ṣe wẹ́rẹ́kẹ́tẹ́ fólúwẹ̀, ẹ bèrè lọ ẹni tí ò rí ṣe, ẹ bèrè pé ẹ ló ní kíní yẹn jẹ́. Èèyàn mọ̀ pé iye tá à ń san yẹn kò tiẹ̀ tó nǹkan kan. Ohun tó gbìn lọ́wọ́ rẹ̀ kò tó nǹkan kan. Ìwàláàyè rẹ̀ síyàn lè ra security rẹ̀ ńkọ́? Ó ní ẹni tí ń pa ẹ́ mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Torí ayé rẹ̀ kò sùn, torí ayé ọmọ rẹ̀ kò dáwọ́ dúró. Ẹ mo fẹ́ kó dá ọpẹ́ yẹn padà fún ẹni tó ń ṣe é. Òun ló ní. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. I'm here to return all the glory back to you. I'm here to say thank you. Mo wá sọ pé o ṣe nú ayé mi ni. Mo wá sọ pé o ṣe nú ayé àwọn ọmọ mi ni. Mo wá sọ pé o ṣe ní ìrìn àjò mi ni. I'm here to thank you, God. I'm here to worship you for all that you have done for me. Mo wá dúpẹ́ fún ohun tó ṣe fún mi ni o. Mo wá dá ògo ìpadà fún ọ pé torí pé o wà pẹ̀lú mi. Mo dẹ́ pé o dó tì mí. You are with me and you are for me. Mo dẹ́ pé o ń jà fáyé mi o. Mo dẹ́ pé ọ̀tá ti rò ó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bí ọ̀tá ti gbèrò rẹ̀, ò jẹ́ kó rí lórí ayé mi. Ìrìn àjò lọ́tún, ìrìn àjò lósì, jíjáde àti wọlé, ìwọ ló ń pa mí mọ́. Ọ̀rọ̀ rẹ dájú lórí ayé mi. Ìwọ ló ń pa mí mọ́ ní àyà pípé torí pé mo gbẹ́kẹ̀lé ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìlérí ọ̀rọ̀ rẹ̀ nú ayé rẹ. Ó ní etí rẹ yóò fi gbọ́, ó ní kì yóò sí ọ̀dọ̀ rẹ. Àìbóyá tá à ń gbọ́ àbá sí news kó mọ tó ń ṣẹlẹ̀. Ayi, ọba tí òjò kàn ọ́. Ayi, mo kó lè mi sẹ́ndì á làkàtàrí mẹ́tẹ́lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I'm here to thank you. Bútàtà yabayaba yesoto lè mẹsẹ̀ntẹ̀rẹ̀mọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ní Jésù mo yìn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo. Ìpè ọlá mi, ìpè tó pé mi, ìpè ọlá mi, mo yìn Jésù lógo. Hallelujah, mo yìn Jésù lógo. Mo yìn Jésù lógo lórí ọmọ. Ìpè tó pé mi, ìpè ọlá mi, mo yìn Jésù lógo. Ah, a yìn Jésù lógo. Bàbá, yìn Jésù lógo. Ó ìpè tó pé wá, ìpè ọlá ni, a yìn Jésù lógo. Ó yá, ó yá ó, a yìn Jésù lógo. Lórí iṣẹ́ bàbá, a yìn Jésù lógo. Àdúpẹ́ ìpè tó pé mi, ìpè ọlá mi, mo yìn Jésù lógo. Ọba tó jò sọkún, a yìn Jésù lógo. Kábíyèsí, a yìn Jésù lógo. Fòun ńlá tó ṣe, ìpè tó pé mi, ìpè ọlá mi, mo yìn Jésù lógo. Ó yá, dúpẹ́ sẹ́ o, mo yìn Jésù lógo. Alágbára gíga, mo yìn Jésù lógo. Ìpè tó pé mi, ìpè ọlá mi, mo yìn Jésù. Ọba tó pè ọ́ kúrò ní òkùnkùn sẹ́ o, mo yìn Jésù lógo. Tó jẹ́ tí ò dójú tì ọ́, mo yìn Jésù lógo. Tó ń pèsè fún ọ. Ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Ìpè tó pè ọ́ o, ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run alààyè sẹ́. Ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù. Ìpè tó pè ayé ọmọ rẹ gbogbo. Ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù. A yìn Jésù yìí lógo bàbá. Ìpè tó pè mí, ìpè ọlá ni, mo yìn Jésù lógo. Nígbà gbọ́n tó fẹ́ sọ ayé rẹ dà. I want you to thank him. Ohun tó fẹ́ sọ ayé ọmọ rẹ dà, kò fẹ́ sọ di yẹ̀yẹ́ o, ó fẹ́ sọ di ẹni ìráyé ni. The calling of God over our life to come to him is to move our life forward, is to bless you. The calling of God over your life is not for shame, it's not for disappointment, it's to glorify your life. So I want you to return all the glory back to him. Lọ́wọ́ ẹni tó ń ṣe yìí nínú ayé rẹ̀. Bọ́lá, mo dúpẹ́ pé o tiẹ̀ pè mí, ó ní ẹ wá. Nínú àwọn tó pè, ó ní àwọn náà yàn, ó ní àwọn tá a pè la yàn, ó ní àwọn tá a wá yàn yẹn, àwọn náà tún ṣe ní ògo. Thank him for that grace of calling over your life. Àwọn tá a pè, ó ní àwọn tó pè yẹn, àwọn tí wọ́n pè kò wọ́n lè yàn wọ́n o. Nínú àwọn tó pè, ó nínú àwọn yẹn tó pè tó ń respond to the calling, àwọn nínú àwọn yẹn náà ni wọ́n á yàn. Nínú àwọn tí wọ́n yàn yẹn, àwọn yẹn gan-an tó wá ṣe kínní, wọ́n á tún wá ṣe ní ẹni ògo. I want to thank him for that grace pé ó tiẹ̀ pè ọ́, ó sì dájú tó o bá dáhùn sí yóò yàn ọ́, tó sì yàn ọ́, yóò sì ṣe ọ́ lógo. Can you lift your voice and give all the glory back to him for that grace of his calling over your life? Fún ìpè tó pè ọ́, ìpè ọlá fún ayé ọmọ rẹ, ìpè ọlá fún ìdílé rẹ sẹ́, ìpè ọlá fún ayé ọmọ rẹ gbogbo.
Can we lift our voice and bless the Lord? Gbé ohùn rẹ sókè kó yin Ẹlẹ́dàá yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run tó bá níbi tá a ti ṣẹ̀ sí ọ, bàbá, Olúwa dáríjì mí. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí o. Èyí tí mo tá a ṣẹ̀ nínú ìbínú, it don't have to be that bigger sin that we have assigned. That little thing, the Bible says little thing leave it all. Those little things, àdáríjì ọmọnìkejì, ìbínú yẹn, ìbínú lè sọyàn sọ́run àpáàdì because it will lead to certain things in our life. Unforgiveness, it will lead to certain things in our life. It will be bitter. There are many things that little sin can make us to miss the blessing of God. That's why we run to Him and ask Him to forgive our sin. And I know that when we acknowledge that very sin in our heart, in our life, this God is able to forgive that sin. Not only that, and to cleanse it out of your record. That God don't hold our sin. When we confess our sin, God never hold that sin against you anymore. Ntọ́lọ́run ò kì í ṣe wọ́n nìyẹn. Èèyàn lè rántí, èèyàn lè má gbàgbé, ṣùgbọ́n Ọlọ́run máa ń gbàgbé ẹ̀ṣẹ̀ èèyàn. Èèyàn lè má gbàgbé, èèyàn kì í gbàgbé o. Ah, òun rántí tó ṣe fún mi o. Ṣùgbọ́n Ọlọ́run máa ń gbàgbé. In God's record, ẹni ọ̀tọ̀ ni ọ́. Remember, all things are passed away. All things now before God are new. Ah, mọ̀mọ́ ó lè ní mí. All things are new. Apàyàn, all things are new. Alágbèrè, all things are new when we repent of it and we acknowledge it before the Lord. All things are new. Ẹ pe orúkọ Jésù. Can we acknowledge that very sin before the Lord so He can forgive us of those sins and make it new again and make it new in our life? Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run alààyè, mo tọ̀ wá, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ìkàpàdé pàṣátàyàbà, ìbínú, ìjà, ẹ ò bẹ́ẹ̀ ni asọ̀ ìkàtàyè, all my sin, I acknowledge who I am before you. Èmi ẹlẹ́ṣẹ̀ yẹn, mo mà tún dé o. Èmi ẹni tí ò yẹ pé ẹ tó ké pè ọ́, èmi ò yẹ ẹni tí ò ké ẹ tó kó wá bá ọ. Mo tẹrí ọkàn mi bá sí ìwọ Ọlọ́run níbi àgbélébùú fún iṣẹ́ tó ṣe fún ayé mi, for forgiveness of my sin and cleanse me from every iniquity of my heart. Ọlọ́run, mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi, Olúwa dáríjì. Ẹ̀yà pé orúkọ Jésù dáadáa. Ọlọ́run dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. I am a sinner. Mo mọ ara mi lọ́wọ́lọ́wọ́ o, mo mọ ẹ̀ṣẹ̀ mi. Àǹtàtólì mi ó ṣàtàyàbà. Mo mọ ara mi, mo mọ ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. I acknowledge it. Mo wá béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. I ask for forgiveness of my sin. Mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Olúwa dárí àṣírí mi jì mí. Omi àsàtàlíà ọmọlọ́run lánàá gbàdúrà. Ó lè mi ùsàtẹ́lì mi sẹ́ǹtẹ̀. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹni máa ń sọ́ọ̀lì, ó yá dáríjì mí gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Can we pray ìkàbáyésà? Can we pray lekatalimasa? Can we pray losotolemẹsẹkẹtẹ? Can we pray lakati mẹsẹkẹtẹ? Ask the Lord to forgive that sin. Olúwa dáríjì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò yẹ bí kọ́lọ́run tó dáríjì wá fún mi lágbára láti lè borí ẹ̀. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Kò sígbà tó bá sọ pé kó dáríjì ẹ̀ tí ò ní dáríjì ọ, because forgiveness is of the Lord. Ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. But ohun tó wá danger, tó the danger part pé èṣù náà ń ṣọ́ Olúwẹ̀ as another thing. Kò sígbà tó bá sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mi, dáríjì mi, tí ò ní dáríjì ọ. Ṣùgbọ́n ẹnìkan ń ṣọ́ Olúwẹ̀ náà. The Bible says he is seeking like a wounded lion. Ó ń ṣọ́. So ó lè fún Olúwẹ̀ lákàmọ́ kó ló ẹ̀ tẹ̀ sọ pé òun lẹ̀ tó ronú ẹ̀ṣẹ̀ yẹn, ó lè fún Olúwẹ̀ lákàmọ́ o. That's the dangerous thing about it. Ṣùgbọ́n gbogbo ìgbà tó bá sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mi, dáríjì mi, yóò dáríjì ọ torí aláàánú ni. Ṣùgbọ́n ẹnìkan ń ṣọ́ ẹni náà, Sátánì náà ń ṣọ́yàn. Okay, because he's a wounded lion seeking, prey ni, it's a prey. Ó ń ṣọ́ nǹkan, ó ń ṣọ́ nǹkan. He's a stalker. Ok, má worry, ṣe bẹ́ẹ̀ ló ṣe fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, olódò Ọlọ́run láti Olúwa fún mi ní agbára láti borí. Ohun tó wá ṣe pàtàkì kí Ọlọ́run kó fún yàn ní agbára láti wá borí ẹ̀, kó dohun ìgbàgbé, kó dohun ìfisẹ́yìn. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní agbára láti borí ẹ̀ṣẹ̀ mi, all my sin. Olúwa fún mi ní agbára, agbára kó sọ̀kalẹ̀ wá. Let the power of God rest upon my life. Agbára látòkè ọ̀run wá bàlẹ́ ayé mi láti borí ẹni ara ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wá borí ẹ wọnú ọkàn mi láti borí ìkàtàlímà sátàlàbàkàtà, láti borí ẹ̀ṣẹ̀ náà. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù.
Aha, yakata yama ushatoli mekotoli mekete la kentele me osotoli mekentele mosantia la brando sunto koli meketele. Olúwa fọ̀ ní, Olúwa wọ̀ mí ní agbára ńlá. Ẹ béèrè fún agbára ní orúkọ Jésù. Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára tòkè ọ̀run wá. Ìkòtòlé àmàkùsàtàyàbá. Mo béèrè fún agbára ńlá nípa ask for the power from God. Ẹ béèrè fún agbára yẹn. Ask for the power from God. Ẹ béèrè fún agbára ńlá yìí, agbára tí ń gbé ayé ẹni wọ̀, tí mú ayé ẹni ṣe rere, agbára tí mú ayé ẹni ṣèfẹ́ Ọlọ́run, that will help you to walk before the Lord. Agbára láti sin Ọlọ́run tọkàntọkàn, agbára láti fi gbogbo rẹ̀ fún o. Ìkàpàtólì mẹsẹ̀ntò lẹ́bẹ̀ kalaba mọ̀sótó tolimikẹ́tẹ̀lẹ̀ bùkútù yaba làsótó tó kele kàtàyémọ̀ ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí kábíyèsí. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú o, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ o ọba tàbí sáyé. Kábíyèsí, gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Ó yá, mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkú, ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọba tàbí sáyé. Ẹ pé orúkọ agbá tí ń yàǹda rẹ̀ fún ọwọ́ Ọlọ́run. Power that surrender it all to you, O God. Agbá tí máa ń yàǹda rẹ̀ ọkàn ayé wa fún Ọlọ́run. Ìgbà mi a máa bá a dù ú, kò sì dá kéèyàn bá a dù ú tó lóun ló mọ̀ náà ayé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi à ní pé kó lọ jókòó sí back seat, jẹ́ kí n drive ayé mi fún ara mi. Ẹni tí ò mọ ibi tí ń lọ tí ń drive, ṣùgbọ́n tó ń bá lè gba steering, number one, you get there faster. Yóò mú ẹ safety ó sure. You get there faster. You know you are out of stress. Ìgbà míì tí ẹ bá wà lórí steering is the stress, bó ṣe ń wọ̀ tó lówó sí, bí ṣe ń jà ní màá bá gàgà ní orílẹ̀-èdè tàbí orílẹ̀-èdè wa, bó ṣe ń nàka sẹ́lómi ló ń wákà rẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni, but if he's a driver of our life, you know what to do. Ẹ pé orúkọ Jésù. Lord, I surrender it all. Mo fi ayé ọmọ mi fún ọ láti ní lọ o. I surrender my life to you, O God. Mo fi ìgbé ayé mi fún ọ. I surrender everything to you. Ẹ pé orúkọ ní kò yọ̀ǹda rẹ̀ fún ọ. Don't be anxious for nothing. Don't be anxious. Má kọkàn sókè fún ohunkóhun. Ó ní, but in prayer, in thanksgiving, in prayer, let your request. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò lè sùn. Kílẹ̀tà ẹ̀ lè sùn? Mo ronú kí nìyẹn, kí ló ń rò fún? Ọlọ́run ní pé kó gbé fóun. I leave it for you. Pé ọkọ Ọlọ́run máa rò ó, jẹ́ kọ́ Ọlọ́run rò ó, lè handle rẹ̀. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run, mo yànda ayé mi lónìí. Ó yá, ó yá, ṣàkóso. Mo yànda ayé ọmọ mi lónìí. Mo yànda ayé mi fún ìwọ Ọlọ́run. Begin to lead me. Begin to direct my path. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ò gbọdọ̀ ṣìnà mọ́. Mo ti ṣìnà tó, mo ti dààmú tó, bàbá mi ti ẹ̀ mọ ibi tí ń lọ. Ìkàpà stress ti wà. Ẹ pe orúkọ Jésù. Bàkàtàyàbà kàtàyàbà lè sọ́ńtò lè mẹsẹ̀ kẹtẹlẹ bọ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́. Mo yọ̀ǹda o, Olódùmarè, mo yọ̀ǹda. Can we open our heart to pray? La katoli me sento le me sente le bo. Matoko peliketele la prendo siketele. Ẹ pe orúkọ Jésù. Mo yọ̀ǹda ayé mi fún ọ. Mo yọ̀ǹda mi ẹ̀ mọ̀ ń ṣe bàbá. Mi tẹ́ mọ̀ bí tí ń yà sí. I surrender you to God. Ìkàpáyé kàdá. I surrender it to you, God. Ìkàtàràbàkàbà. I surrender it to you, God. Ìrìn àjò ayé mi o. I surrender it to you, God. Bá mi rìn bàbá. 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 Ìrìn àjò ayé ọmọ mi yìí. Ìkàpàtólì mi sẹ́ńdẹ̀lẹ̀ wa. Ṣètòlì mi sòtòlì mi sẹ́ńtìlẹ̀. Pé orúkọ Jésù pé kí ajíǹde àti ìyè màtótó tèlíǹbè tèlè kàtà kó bọ̀ rìn. Màsóńdòlì mẹ́kẹ́ǹtẹ̀ kí àjíǹde àti ìyè ìkàtàlí mòkòtèlè à kó bọ̀ rìn, kí àjíǹde àti ìyè ìkàtà làbàkàtè bí kàtẹ́lẹ̀ kó bẹ́ẹ̀ lọ.
Ìkàtàlì mo kò sòtò yẹra. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bá rìn, Olúwa bá rìn, Olúwa bá rìn ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá lónìí, dìde nítorí ayé mi o. Àfijọ́ tó bá tíjọ́ tọ́lọ́run bá dìde lógun yẹn ṣẹ́. Mo ní tí yẹn bá ń gbàdúrà tí kan bá ṣe wà ń bẹ̀, mo sì máa ń feel kíní yẹn, mo sì máa ń rí, ó sì máa ń ṣe mí lẹ́ẹ̀kankan. Ọlọ́run ò tí dìde ní o. I want to assure you that I can see that very well. When you begin to still, you are still seeing it, it's not, nothing change, nothing move. Ọlọ́run ò tí dìde ni. God is not yet arise. Tọ́lọ́run bá lè, Ọlọ́run á dẹ̀ dìde mọ́ ogun ayé yàn. Ta ni wọ òkè níwájú Zerubabeli? Ọlọ́run á dẹ̀ dìde, ogun ayé á dẹ̀ dúró. Ẹ̀ mọ́ bọ́lọ́run ṣe tó alágbá ní Síónì, á dẹ̀ dìde, àìní á wà ńbẹ̀. Níbo ló ti ń bọ̀? Yóò pòórá yányányán ni. Á dẹ̀ dìde ní àìsàn á wà ńbẹ̀, yóò pòórá ní. Ẹ porúkọ Jésù, ó dìde ní bàbá. Arise, O God, because of my life. Tó ti mú mọ̀ tó bá di èmi náà mọ̀ pé ó dìde. Ó dìde ní Egypt lọ́jọ́ yẹn, ó sì ń bá Fáráò ṣeré ni. Jẹ́ káwọn èèyàn yìí lọ. Ó ń bá rìn, ó ń bá Fáráò rìn. Gbogbo òrìṣà wọn ló punish. Gbogbo 10 plague tó ṣẹlẹ̀ ńbẹ̀, òrìṣà tó ń bọ ni Ọlọ́run kọ́kọ́ tọ́jọ́ gbogbo òrìṣà wọn pátápátá, pé kò lè mọ̀ pé mo ju gbogbo ju wàsá lọ. Ó fo òrìṣà gbogbo wọn yọ wọn lẹ́nu. Wọn Nile wọ́n ń bọ, ó sọ di ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọ́ wọ́n ń bọ pé ó tún sọ di ìdààmú fún gbogbo wọn, pé òrìṣà wọn tó di ìdààmú fún ayé wọn. Ó sì ń bá rìn ni bọ̀díjọ́ tó wá pé òun á là á kọjá. Mo sá ìrìn kó ní màsà bàtọ́ pé ẹ farabalẹ̀, ẹ rí mi lónìí, ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ẹ ó ta ẹ̀jẹ̀ lẹ̀ ìkàtáyà, ó wá sọ pé káwọn èèyàn tó lè gbà ó, kó òkú ọ̀nà tó lè bọ́ lọ́wọ́ ogun yìí, àfi tóun bá rí ẹ̀jẹ̀ náà o. Pàtó rí ẹ̀jẹ̀ náà, ó rìn Egypt kọjá o. Àìsàn, ikú wọlé gbogbo wọn lọ lé Farao, ẹkún sọ ọ́ mbẹ̀ torí pé Ọlọ́run dìde. Farao lóru ọjọ́ yẹn ló pe Farao, ló pe Mose àti Aaron ló ẹ mi gbúdọ̀ rí gbogbo, mi gbúdọ̀ rí ẹnìkankan nù yín mọ́, gbogbo yín pápátá ẹ jáde, torí pé Ọlọ́run dìde. Ẹ pe orúkọ Jésù. Ayérayé o, àkókò ti tó fún ayé mi. Arise because of my life. Ẹ dìde nítorí ayé mi o. Mikaeli Mẹsáìdà abala ńlá ní o gbàdúrà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kò dìde nínú agbára rẹ. Mokotoli meko pèlìsẹ́ tèlègbè ṣàtàlì meko pèlìkẹtẹ yaba. Ẹ sọ fún Ọlọ́run lèkàtólì mekotoli mekata. Ẹ sọ fún azalọ to arise because of your life. Nítorí ìwé ìgbélu yẹn, Ọlọ́run dìde o. Òun ló mà lórílẹ̀‐èdè yẹn o, is the owner of the land. Àádẹ́ dìde. Ẹnìkan sọ pé ó ti o. Talẹ́ni náà? Ìkàpálì àmàsáǹdẹ̀lẹ̀ bàkàtàyà. Talẹ́ni náà níwájú Olúwa Ọlọ́run alààyè? Ẹ fi orúkọ lágbára náà. Ta ni wo òkè níwájú Ọlọ́run alààyè? Ìkà pàtẹ́lì gàbà, òkè tí ń sálọ níwájú Olódùmarè, ọ̀rọ̀ àgbò ń fò lọ. Àyàyà bàkàṣàtà lè sọ́ńtò lè meketele bọ̀ lè pẹ̀rúsẹ̀ tẹ̀kẹ̀tẹ̀. Somebody te pray to God. Olúwa dìde nítorí ayé mi o, lórúkọ Jésù. Màtá tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ní orúkọ Jésù. Àwọn náà ńlá kó gbàdúrà. Olúwa ó dìde ní o, ní orúkọ Jésù. Ó dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọmọ Ọlọ́run dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Kọlọ́run kó dìde nínú ayé rẹ lónìí. Màtánà màkósàtà gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀pọ̀ Olúwa dìde, n fẹ́ kó dìde nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa dìde nínú ọ̀rọ̀ mi sẹ́, lórí ọ̀rọ̀ ayé mi yìí. Ẹ dìde nínú agbára rẹ. Ẹ pé orúkọ Jésù. Gbogbo èèyàn sẹ́, mo fẹ́ rí ọ dìde. Á dẹ̀ mo tó bá dìde, ohun tó wà òkè Jẹ́ríkò, òkun rí pé Ọlọ́run ń bọ̀, ó mọ̀ bìlà o, torí pé Ọlọ́run dìde. Òkun Pupa, ó rí pé Ọlọ́run ń bọ̀, ó sá níwájú Olúwa, torí pé Ọlọ́run dìde. Ta lẹni náà torí pé ò lè rí ṣe? Ta ló sọ pé Bánkẹ́ ò lè rí tiẹ̀ mú? Ẹ bí orúkọ Jésù. Olúwa dìde nínú ayé mi bàbá. Ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù. Ayi kàtàlì masaida amala ńlá ló gbàdúrà mokoli amakushatali makatali bìkìtì. Somebody pray that prayer. Ẹnìkan lánàá ó gbàdúrà o. Sọ fún Ọlọ́run, Ọlọ́run dìde nínú ayé mi ní orúkọ Jésù. Làkàtẹ́lì mi kòtò kẹtẹlẹ́bọ̀. Somebody pray. Olúwa dìde, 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 kó o fọ láàrin àánú ayé mi ní orúkọ Jésù. Dìde kó o fi ògo ńlá rẹ àánú ayé mi. Dìde kó o fi ògo rẹ àánú ayé ọmọ mi ní orúkọ Jésù.
Ọlọ́run mọ́nà ńlá, the Lord should arise. Kó o fi tító bó o ṣe tó hàn mí. Ah, yàyàyà làkúndà yàbà ẹlọmọlá ńlá ní o gbàdúrà. Olúwa, dìde nínú agbára ńlá, nínú agbára ńlá ní kò dìde o, nínú ògo ní kò dìde o, nínú ẹwà rẹ ní kò dìde o. Ọmọlá ńlá ní o gbàdúrà bó orúkọ Jésù, dìde kó tú àwọn ọ̀tá mi ká ní orúkọ Jésù. Dìde kó mú ogun ìkóònù ayé mi ní orúkọ Jésù. Ọmọlá ńlá ní o gbàdúrà bó orúkọ Jésù. Àní ẹni máa ń Ísírẹ́lì, ó dìde nítorí tèmi, ó dìde nítorí tèmi, ó dìde nítorí tèmi ní orúkọ Jésù. Ó dìde nítorí ayé mi, ó dìde nítorí ayé ọmọ mi, ó dìde kó fọlá rẹ. Abala ńlá ló gbàdúrà orúkọ Jésù. Olúwa dìde, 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 Olúwa dìde. Amọ́lá ńlá ló gbàdúrà kó pe Jésù sẹ́. Ó dìde nínú ayé mi ni, ó dìde nítorí ọ̀rọ̀ mi, ó dìde nítorí iṣẹ́ mi, ó dìde nítorí ilé mi. Ọmọlá ńlá ló gbàdúrà, ẹ pé orúkọ Jésù. Arise, O God, ní orúkọ Jésù, kó dá ògo padà. Somebody pray, lift your voice to him pé kí ẹni máa Ísírẹ́lì kó dìde ní kàtáyàgà, kó mú ìyanu náà jáde ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Dìde, dìde tógún tógún, bàbá, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́. Ó yá, dìde bàbá mi o. Lift your voice, dìde tìjà tìjà, alágbára, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́. Ó yá, dìde alágbára o, dìde tó. Tell him to arise. Dìde tìjà tìjà, ó yá, ó yá, dé nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, dìde bàbá mi o. Ó yá, ó yá, ó yá, dìde tìjà tìjà, ó yá o, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, dìde Olódùmarè bàbá. Ó máa yàgbà tẹ́rí àwòsà òrí àmàkùtẹ̀lì kàwíbà wúṣẹ̀lẹ̀ lórí àmàkòtò àkótẹ́lẹ́bẹ̀kọ́sà. Dìde Ọlọ́run mi, kó wá ṣe náà. Ó yá, dìde, dìde tógún tógún, bàbá, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. N fẹ́ kó tún sọ lọ fún Ọlọ́run láàárọ̀ yìí. I want to tell God this morning pé kó dìde. If you are still saying that thing, if that thing is still there, it's not yet arise. Ọlọ́run lè dìde mógun ayé ẹ̀ kó wà bẹ́ẹ̀. Ọba Israẹli kan, ogun dìde, Ethiopia dìde sí. 1 million Ethiopians ló fẹ́ lọ bá ìlú Israẹli yẹn jà. Wọ́n fẹ́ bò wọ́n bí èṣù ni. Kí 1 million sójà fẹ́ lọ mú ìlú kan. Nàìjíríà gan ò ní 1 million, 1 million, 1 million soldiers wọ́n fẹ́ lọ mú orí, wọ́n fẹ́ bò wọ́n, ṣùgbọ́n Ọlọ́run lè ṣẹ́gun wọn torí pé Ọlọ́run dìde. I want you to open your heart and tell the Lord, mo fẹ́ kó lanu kó gbàdúrà ní Olúwa tó pọ̀ ní pàtẹ agbára. Mo fẹ́ kó dìde sí ọ̀rọ̀ ayé mi yìí. Mo fẹ́ kó dìde sí ọ̀rọ̀ ayé ọmọ mi yìí. I want you to arise. Tó bá dìde, the people that in charge of it, they have no choice. Wọ́n fún ọ ni. If God is arise, the enemy has no choice if they will leave you alone. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Arise because of my life. Kí ẹ̀tọ́ ayé mi kó bẹ́ tó tẹ̀ mí lọ́wọ́. Olúwa, dìde kí ọ̀nà mi lànà ọdún yìí. Ọjọ́ tó ń lọ, oṣù yìí ti fẹ́ parí nìyẹn o. Ẹ wá, gbogbo èèyàn, lanu, lift your voice before the Lord. Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Ìkàpá kí ìkọlù ayé mi kó padà wá. Fún ohun tí mo ti ń lé látijọ́ ìkó bọ́ sí fún mi. Fún ohun tí mò ń gbàdúrà lórí ọmọ. Ọmọ náà lanu gbàdúrà. Somebody prayed.
Ẹ sọ fún Ọlọ́run, tell the Lord that the Lord Jehovah God to arise because of you. Can we lift our voice before Jehovah God? Can we open our heart to Him? That the Lord God of heaven to arise because of your life. Olúwa dìde nítorí ayé ọmọ mi. Oh, makuta labata labashata. Somebody pray that prayer. Ẹnìkan lanu gbàdúrà yẹn. Olúwa dìde kí ìkólọ mi padà wá. Ní orúkọ Jésù. Ask the Lord to arise because of your life. Dìde nítorí ayé mi, fi àánú rẹ dìde fún mi. Olúwa, fi àánú rẹ, nínú àánú rẹ dìde fún ayé mi. Tell him to arise in his mercy. Tell him to arise in his glory. Ikabayabayaba. In Jesus' name we pray. Ẹ pé orúkọ Olúwa, fi ọlá rẹ hàn fáyé mi. That is, show your glory. It's not complete as a child of God. Just only believe. We must come to a place where we believe and we come to a place where we trust. Total trust. There's a belief. In the place where you believe, you see the manifestation, and you come to a place where you trust Him totally. Ó ti rí. If I say God can heal and you have never experienced the healing, you only believe, but you have never seen that place of trust. Like, ah, yes, it's true, He can heal. I know many of us were in the level that just being introducing God to us. Ẹ kàn gbọ́ Ọlọ́run torí pé wọ́n sọ pé Ọlọ́run ni. You have not yet seen the power of Him in your life to know, to confirm, say, oh, it's real. And God don't want us to get to that level alone. He wants you to come to the level of reality in your life. God wants you to see it that He's a healer. Not only you believe He's a healer, but also you experience the healing of Him. Not only that you see that He's a provider, but also He provides for you. Not only that He's the only one that can make a way, but He makes a way in your life. That God proved Himself to your life. Ọlọ́run kò fi hàn fún ọ bó ṣe tó. That's the sweetest thing in knowing Him. I always look at the life of Abraham. I see that God also with him. And also I come to conclusion. I gbọ́ Ọlọ́run gbọ́. Though God put him to test. I know God put him to test. No, God put him to test. But God will always see the hand of God in the life of Abraham. Tó ti pa lọ́tọ̀ pé ó ti pa àbúrò òun ni partial lie. Partial lie ni. Olóòótọ́ àbúrò ẹ̀ ni. But ó mọ̀ pé sometimes we want to do a cover up. We know it is a partial truth and partial lie. Their sister, they are during the time people are still marrying their cousin or something like that. So cousin ẹni ó mọ̀ pé, so ó lè sọ pé sister mi, sister mi ni. So but evidence, but it's not sister, ó ṣáà ti fẹ́, ṣùgbọ́n ó parọ́, ṣùgbọ́n ó rọ́ ẹ̀ gangan. Ọlọ́run tó ṣàánú fún, ó tún sọ ọba, ó sọ gbogbo ilé ọba, ọba gan di òkóbó lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ ní ọba ò lè ara ọba ò gbéra mọ́ torí pé ó mú nǹkan tí ò ń ṣe tiẹ̀, ilé ẹ̀ dàrú. Ah, pé kí ló ń ṣẹlẹ̀? Ẹni tó ti mú ìyàwó ìyàwó ni. Ah, ó rí ọwọ́ Ọlọ́run, ó sì rí agbára rẹ̀. I want you to open your mouth and pray. I don't know that area that you have been praying. Ọwọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. The hand of God is bigger than what you are seeing. The power of God is bigger than what you are hearing. Ó dán kó di mímọ̀ fún ọ. Ẹ bí orúkọ Jésù, ọwọ́ agbára rẹ o kó farahàn ayé mi. Olúwa dìde, mo fẹ́ rí ìṣẹ́gun rẹ. I want to experience your power. Olúwa dìde, mo fẹ́ rí ọlá rẹ nínú ayé mi, bàbá. I want you to open your mouth and pray. Pé orúkọ Jésù, Ọlọ́run dìde nítorí ayé mi. Can you lift your voice and begin to pray? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ask the Lord to arise because of your help today. Nítorí ọ̀rọ̀ ìwé ìgbélùú mi, dìde o. Concerning my papers, O God. Concerning that child, O God. Concerning ilé mi, Olúwa dìde. Ní orúkọ Jésù, Olúwa dìde. Kó o mú ìgbẹ̀yìn wá sí ìmúṣẹ fún mi kankan. Àyàmà kó sàtáyàbà. Kó o mú ìmúṣẹ ọ̀rọ̀ rẹ fún mi. Àìlìmí kó tẹ̀lé mi sandia. Somebody pray. Ní orúkọ Jésù. Tell the Lord to arise, to break that yoke of delay, to break that yoke of barrenness, to break that yoke of that sickness. Kó fi títóbi rẹ̀ hàn fún ọ. Olúwa dìde ní orúkọ Jésù. Kó dá ọlá rẹ̀ padà sínú ayé rẹ sẹ́. Somebody open your mouth and pray. Kí orí rẹ má burú, kí orí rẹ má gbàbọ̀dè láyé. Somebody pray. Ó yá, sọ bẹ́ẹ̀. Arise, O God, and return my joy back to me. Ọmọ náà ńlá ní ó gbàdúrà. Ẹ fi orúkọ Jésù mi tẹ wá sẹ́. Olúwa dìde nítorí ọ̀rọ̀ mi. Dìde nítorí ọ̀rọ̀ mi. Ìkàtàlíàbà ọ̀rọ̀ ìwé ìgbéyàwó yẹn o. Ìkàpàlísètè. Somebody pray. I don't know that area. In Jesus' name, our Lord, we pray. The funniest thing is that you can't do it on your own. So you better you acknowledge it quickly And leave it for him and let it handle it. So you can't do it. You can't go even tí èèyàn ti ẹ̀ ṣe, people can't go far. Káàtì pé wọ́n ti pa Ọlọ́run pé jẹ́ kí Ọlọ́run tẹ yọ̀ǹda orí ọ̀fẹ́ èèyàn rí ṣe, but going far is only in the hand of God. Yeah, far, far of life, to go far in life is in the hand of, you can't box God, you can't throw God out of your life. Kò mi rí àwọn náà alágbára ayé ni tàbí ohunkóhun, even alágbára tẹ́pẹ́ àyè ó ṣe di ẹ̀yìn ẹ̀gán òde dá. Bẹ́ẹ̀ ni, it's only God that can make our life better. Ohun tó lè mú ayé èèyàn dára náà ní Ọlọ́run. So God cannot be ignored. You can't throw him out of your life. It's a great mistake, a greatest one, I will say it. Ẹni tó mú Ọlọ́run kúrò nínú ayé ẹ̀, ayé yẹn ò lè gbádùn. Mo wo arákùnrin kan dáadáa, wọ́n ní kò sọ pé òun ò mọ Ọlọ́run mọ́, ó lóun ò gba Ọlọ́run gbọ́ mọ́. Gba mi wá wo ayé ẹ̀ náà, kò sí nǹkan kan nínú ayé ẹ̀ náà, rábaràba ni. Ìyàwó kò ní pẹ̀lú ọjọ́ orí lórí, ọmọ kò bí, iṣẹ́ náà ó kàn rábàbà ń bẹ̀ náà ni, torí pé Ọlọ́run kò nu ayé ẹ̀. Ẹ bá sọ pé Ọlọ́run kò nu ayé, Ọlọ́run ò ní kò nu ayé wa o. Sọ́ọ̀lù lèyìn bá bèèrè lọ́wọ́ rẹ̀, you can ask Paul. Gbà tí Ọlọ́run filẹ̀, ó di nǹkan ọba, ó di asínwín, ó di bí wọ́n ṣe kántankàntàn, wọ́n á ti máa mú music láti máa kú lórí ẹ̀ dáhùn. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ sílé ẹ̀, àwọn ọmọ rẹ̀ 10 lọ́lọ́run hang lọ́jọ́ kan. Ìjọba rẹ̀ sọnù, gbogbo ẹ̀ bàjẹ́ mọ́ lọ́wọ́. Lórúkọ Jésù, àní fẹ́ Ọlọ́run nù.
Àmín Jésù.
If anyone says you hold anything, just hold on to God. Tó bá ní kó mú ohunkóhun, mú Ọlọ́run. Ah, owó rè, mọ́tò rè, ẹ jẹ́ kí n mú Ọlọ́run. Ẹ̀yin bọ̀ tó ò ní gbádùn ayé, ò ní enjoy bá ṣe enjoy. Sáà sọ pé àwọn Ọlọ́run ló fẹ́ mú, because if tó bá lè mú Ọlọ́run, you have everything. Ẹni tó ní Jésù ó lóhun gbogbo. When you have it, you have it in your life, you have all things. Ó lè má kọ́ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé you have all things. Ayé lè má rò pé àkókò tí wọ́wọ́, but you are the one that will last, you will last, and you are that will laugh at the end. Ẹni tó ní ló máa ń rẹ́rìn ayọ̀ kẹ́yìn. Ẹni tó ní ló máa ń lògo ayé ẹ̀ máa ń pẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ pé orúkọ Jésù, àní dìde nítorí ayé mi. Mo fẹ́ rí ìyanu yìí. I want to experience this miracle. Olúwa, dìde nínú ayé mi ní orúkọ Jésù. Àmọ́ fẹ́ rí ọwọ́ agbára rẹ ni, mo fẹ́ rí ọwọ́ ògo rẹ nínú ayé mi. Mo fẹ́ kó dìde kí ọ̀nà àbáyọ fún ayé mi kó là, kí ọ̀nà ìṣeré mi kó farahàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ nínú agbára. Mo fẹ́ kó dìde nítorí ọ̀rọ̀ mi. Mo fẹ́ kó dìde nítorí ọ̀yá àwọn èèyàn yìí. Mo fẹ́ kó dìde nítorí ayé àwọn ọmọ wọn sẹ́, lórí ẹ̀bẹ̀ mi, all upon my request. Olúwa, dìde. Somebody lift your voice and begin to pray. Let Jehovah God arise. Kí gbogbo ìkólọ kó padà wá. Let Jehovah God arise. Kí ọ̀nà àbáyọ kó là. Let Jehovah God arise to make things possible. Olúwa, dìde kó pọ̀tá mi lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Olúwa, dìde kó pọ̀tá mi lẹ́nu mọ́. Olúwa, dìde kó já gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn, gbogbo ohun tí ayé dènú ayé mi. Whatever the enemy have padlock, whatever they have locked down, ohun tó ti tì ní ọ̀nà mi, Olúwa, dé bá ń já. Ohun tó ti tì ní ayé àwọn ọmọ mi, Olúwa, bá mi já ní orúkọ Jésù. Somebody pray. Gbogbo àgádágodo òkùnkùn èyí tá a fi di ayé mi, tá a fi di ọ̀nà mi, gbogbo ọ̀rọ̀ ènìyàn ìkà èyí tá a fi dè mí ní orúkọ Jésù, ọ̀rọ̀ ẹnu, words, the word of the mouth tí ń di ayé ẹni mọ́lẹ̀, ó lè àmàsíra, Olúwa, já, dìde. Gbogbo ìṣe òkùnkùn, gbogbo májẹ̀mú kí májẹ̀mú èyí tí mo wọnú ẹ̀ lọ tó dè mí mọ́lẹ̀. Somebody pray that prayer. Agbára jíǹde já, agbára jíǹde já, agbára jíǹde já, agbára jíǹde já, agbára jíǹde já. Orúkọ Jésù mi tẹ̀ wá. Call the name of Jesus. Agbára jíǹde já gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkùnkùn. Ah, makoli masaila, èyí tí ń dènà ayé ẹni tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ yọ. Àlè kàtólì àgàdàbàṣẹ́dà sotolìmìkẹ́tìlìmìkẹ́tì, gbogbo tí máa ń bá ayọ̀ ènìyàn jẹ́. Somebody pray that prayer ní orúkọ Jésù. Agbára jíǹde já orúkọ Jésù sẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn jánú ayé mi, gbogbo ọwọ́ òkùnkùn jánú ayé mi ní orúkọ Jésù, já. Èlì àmàṣáìdà àìlèmí kúntàlì màsíndà olèmí kúndèlèmí kò pèrè àbá. Orúkọ Jésù, já. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo bẹ̀ ọ́ fún ìrànlọ́wọ́ ni. Dìde, ṣàánú fún mi, ràn mí lọ́wọ́.
Ọlọ́run, mo dìde, mo bẹ̀ ọ́ fún ìrànlọ́wọ́. Níbo lèèyàn fẹ́ sá lọ? Ṣé agbára kan lèèyàn fẹ́ lọ gbà? Ẹni tó lágbára jù lù á wó lù ẹ̀ mọ́lẹ̀. Ibi tí èèyàn lè sá sí náà lágbára Ọlọ́run. Ọlọ́run, mo bẹ̀ ọ́ ní, dìde fún ìrànlọ́wọ́ mi. Be pleased, O God, láti ràn mí lọ́wọ́. This morning, be pleased, O God, láti ràn mí lọ́wọ́. Be pleased, O God, láti ràn mí lọ́wọ́. Be pleased, O God, láti yànda fún mi. Be pleased láti gbé mi sókè. Be pleased, O God, láti lànà fún mi. Be pleased, O God, láti ṣẹ́gun fún mi. Be pleased, O God. Somebody pray. Let God be pleased to help you. Kólúwa kó dìde láti ràn ẹ́ lọ́wọ́. Kólúwa kó dìde láti gbé ọ níjà. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, yàyàyà makutakata. Somebody pray. Ẹnìkan lanu gbàdúà. Let God, Jehovah God, be pleased to help you. Let Jehovah God be pleased to lift you up. Let Jehovah God be pleased. Ah, mashande aba. Oya, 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 mama. Níbo lẹ wà sẹ́? Ìkàbàlẹ̀ sàté. Bòkòtò lè mẹ́kẹ́tẹ̀. Oya, níbo lẹ wà? Orúkọ Jésù. Let God be pleased to fight your battle. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Olúwa, dìde láti gbè mí níjà. Olúwa, dìde láti ràn mí lọ́wọ́. Olúwa, dìde láti ṣẹ́gun fún mi. Somebody pray. Láti kapali masiri abakashandia sotoli mẹkẹtẹlẹ boko paliaba. Somebody lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Let God be pleased to lift you up, láti fọ̀ ọ́ jáde nínú ọ̀rà. Ó yá, ẹnìkan gbàdúrà láti fọ̀ ọ́ jáde nínú ọ̀rà ní orúkọ Jésù, láti mú gbogbo pọ̀tọ̀pọ̀tọ̀ ayé kò lára rẹ. Ìkàpàlẹ́ pètè kẹsẹ̀kẹsẹ̀. Somebody pray. Láti mú pọ̀tọ̀pọ̀tọ̀ ayé kò nú ayé ẹ ní orúkọ, láti fọ̀ ọ́ jáde nínú ọ̀rọ̀ ayé ní orúkọ jìbìtì rí ọmọ. Be pleased, O God, to bring me out. Ẹ lanu, ẹ gbàdúrà o. Be pleased, O God, in Kataya to break the yoke. Be pleased, O God, ní orúkọ Jésù, láti mú gbogbo ìdẹ́kun òkùnkùn kó nú ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ gbogbo agbá tí ń bá ayé mi jà. Mo ní ohun ẹ̀mí lágbára. How did I know that? Ohun ìjà ẹ̀mí là ń jà. Truly, we live in the physical world and want to see physical things, but we are fighting a spiritual battle. I'm telling you, we are fighting a spiritual battle. I told you, I've seen things that have never happened that happened. Mo ti rí nǹkan tí ò ti ṣẹlẹ̀ rí tó dẹ̀ ṣẹlẹ̀ tó. I'm telling you, kò sí kò bó ṣe bẹ́ẹ̀, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe rí gangan ló ṣẹlẹ̀. That's why I know that we are, and I'm telling you, mo lè sọ bí méjì mẹ́ta tí ò ti ṣẹlẹ̀ tẹ́ pé and bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ ni. And that's how do we get into that place? Mo fẹ́ kẹ́ ròyìn kó yẹ pé nítorí mo rí yẹn, but báwo ló ṣe pé nǹkan tí ò tí rí wá lọ ṣẹlẹ̀, tí ò tí ṣẹlẹ̀ wá lọ ṣẹlẹ̀, ó dẹ̀ ti rí nǹkan báyìí? So ẹ ti mọ̀ pé ẹni ẹ̀mí, you are a spirit being. Things that there's another thing. Don't live by sight alone. You live by the spirit. I'm telling you the truth. I've seen in my own life. I've told you my experience before. In somebody's life, pé nǹkan báyìí, ẹni báyìí o, and kò dẹ̀ sí ìyàtọ̀, kò sí. No, I'm not talking about physical manifest, bẹ́ẹ̀ gẹ́lẹ́ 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 bẹ́ẹ̀ ló ṣe rí. So mo rò pé ìjà ẹ̀mí là ń jà. So when you don't get that victory in the spirit, physically yẹn ò lè rí o. Ìyẹn tó pé that's why you get on your knee and fortify your life with the word of God. You get on your knee, you settle the case on your knee. If the case is not settled on your knee, tó kàn ń sá káàkiri, kàn ń fọwọ́ from one office to other, òfo lolú àmúkẹ́yìn bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan. Kó o fò láti orílẹ̀-èdè kan láti orílẹ̀-èdè kan, tí ò bá thing is not settled in the spirit, tí ìṣẹ́gun yóò bá jáde inú ẹ̀mí, Olúwa ń tan ara ẹ̀ ní o. That's why you need to get to your prayer. Kò ń ṣe physically nìkan. I know after you pray, you take a step. I believe that. I believe in praying. You pray, you take a step. Kó kan you are praying. Orúkọ Jésù, orúkọ olórí okó lórí òkè kan, orúkọ Jésù, o kò ní àdúrà kan, orúkọ Jésù kan. Me, I don't believe in that. Gbàdúrà. What can I do? Who can I talk to? You take a step. By taking that step, God is leading you. I don't believe you just pray. O gbàdúrà kan tán, o wọnú àdúrà kan, o bó ṣe lọ sórí òkè yìí, lọ sórí Ọlọ́nkọ́lé, bó ṣe kò lọ Ọlọ́nkọ́lé, lọ sórí Ìràgbẹ́jì, o kò lọ Ìràgbẹ́jì, o tún lọ sórí òkè Akíkẹ́mi, gbogbo ẹ̀ ló kọ́ṣá ń gbà lọ orí òkè náà ti ń rí ọ. O ń tanra rẹ ni o, o ń tanra rẹ ni o. You are just deceiving yourself, because you pray, you put action. You pray, you take a step. But I also believe Things must be settled in the spirit. That's what I know, that pé máa ń rò pé physical thing yẹn ni o. Ìjà ẹ̀mí wà, ìjà ẹ̀mí ó wà. Ọ̀pọ̀lọpọ̀ gbà míì tó bá rìn àjò gbà míì, ò máa ń pa àwọn tí dádúgbò rí. Ṣé kò ṣẹlẹ̀ sọ́lẹ̀ mi pé àdúgbò yìí look familiar? O ò débẹ̀ rí, o ti débẹ̀ nú ẹ̀mí ni, o kò kọjá, o ti kọjá ń bẹ̀ rí. Ibi look familiar sí mi náà, ó dàbẹ̀ wọ́n ti mú ọ kọjá ń bẹ̀ rí ni, ó kọ̀ ṣẹ̀ṣẹlẹ̀ ni. Sometimes you just say àdádúgbò mi pa, ó dàbí ibi look familiar. Wọ́n ti mú ọrìn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti gbé ayé ẹ̀ sínú kọ́ńbọ́ọ̀dù, kò lè jáde. Ẹ pé orúkọ Jésù, àní dìde ṣẹ́gun fún mi lónìí. Wọ́n ti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, wọ́n ti agbára tí ìṣẹ́gun, dìde kó ṣẹ́gun fún ayé mi. Gbogbo agbára tó dó tì mí nínú ẹrọ̀fọ̀ ayé, èyí tá a fi yí mi lára nínú ẹ̀fọ̀rọ̀ tó tì mí mọ́ pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi já, ẹ sọ́dàdúà orúkọ Jésù. Ayi makaili masaida paori peori pesiri katali mekalia idayaya makunda yamandaya shadayamba kotakatayaba. Oya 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 lotolimeketele lokolimeketele mekenteleba ní ó sì kètòlì mekotele ara. Oya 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 oya, Olúwa jajajajajaja etetetetetete lakopoko perikete lozoto demekete la santo lemekete kelebegaba masonto lemekelega mayakato kelegaba. Ní orúkọ, ẹ já mi nídè, ẹ já mi nídè, ẹ tú mi sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ẹ bá mi bá gbogbo ẹ̀mí kẹ́mi tí ń jà mí lógun, ẹ bá mi bá gbogbo ẹ̀mí kẹ́mi tí ń jọmọ mi lógun, ẹ bá mi jẹ́, ẹ bá mi bá gbogbo ẹ̀mí kẹ́mi tí ń bá ayé mi jà ní orúkọ ìṣeré mi lè bọ́ sí fún mi. So those things that I have been praying for, those that I have been seeking for, kó lè bọ́ sí. Ẹ bá mi ṣẹ́gun. Ẹ̀yin ogun ọ̀run, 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 bá mi ṣẹ́gun lọ́wọ́ agbá tí ń dènà ayé mi, lọ́wọ́ agbá tí ń fà mí sẹ́yìn, lọ́wọ́ agbá tó ló tì ó ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, bá mi ṣẹ́gun. Ẹ bá mi mú gbogbo agbára wọn, ẹ bá mi sọ́dọ̀ asán. Can somebody lift your voice and pray? Ẹ bá mi bà gbogbo ipa wọn jẹ́ ní orúkọ Jésù. Yàyà yàbàkàtàgàdà màyàkàtó pẹ̀rùgẹ̀dẹ̀ làkàtó bẹ̀lẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Olúwa. Àgbàtàn ló ń bọ̀ lẹ, ọ̀lẹ ni mí, Olódùmarè gbà mí. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, ọ̀lẹ ni mí, mi lè dára mi gbà. O má wò mí ràn mọ́. Tó bá wọ ayé olú ẹran ọ̀tá, yóò bàjẹ́ yányán, yóò bàjẹ́ tó pé on repair fún èèyàn to a point that you can't repair it anymore, but to God you can repair. Kò sí ohun tó ta bàjẹ́ nínú ayé ẹ̀ tọ́lọ́run ò lè yí padà. Agbára jíǹde wà lọ́wọ́ ẹ̀. In your body, in your life, àtòríṣe ni ẹ o, he can repair. Ó ní kò ó ní, is there anything that impossible for God? Ìjọ nǹkan aṣòro fún Ọlọ́run? Ẹ o, kò ṣòro rárá, kò ṣòro bàbá, kò ṣòro rárá, kò ṣòro. Óyá óyá, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Óyá óyá o, kò ṣòro mi gbọ́ rárá, kò ṣòro lórí ọmọ o, kò ṣòro bàbá, rárá, kò ṣòro bàbá, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀ o, kò ṣòro, kò ṣòro. Óyá óyá, bàbá mi ò, kò ṣòro ìkàtàì rárá, kò ṣòro Olódùmarè, kò ṣòro rárá, kò ṣòro bàbá, kò ṣòro fẹ́lẹ́ dà mí láti sọ̀rọ̀ mi dayọ̀ o, kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọnù ìgbàgbọ́ o, kò ṣòro ó rárá, kò ó, kò ṣòro, kò ṣòro ìrì àmọ̀káìlì mọ̀sáyà, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́ dà mí Láti sọ̀rọ̀ mi dayọ̀ o, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọnù ìgbàgbọ́ o, kò ṣòro, kò fọlọ́run, kò fún ẹlẹ́dàá mi o, kò ṣòro. Ayi màsà láti bímọ láyé, ó yá, ó yá o, bàbá o, kò ṣòro. Ilé ọmọ kò bilẹ̀ kò pírí bisáyà ó láti ṣe rere nínú ayé yìí, kò ṣòro, kò ṣòro, kò láti lóhùn ayọ̀, bàbá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹnìkan, Olúwa yóò tan àtùpà yìí ẹ. Olúwa yóò tan àtùpà yìí ẹ. Ní Yorùbá, ẹnìkan tàn candle tó fi sínú bẹ́ẹ̀ pé inú kọ́ọ̀pù báyìí. Olúwa yóò tan àtùpà yìí ẹ. Gbogbo tó yẹ kó ti tàn bí ìmọ́lẹ̀ fún ayé ẹ yóò tàn jáde. Gbogbo ẹni tó yẹ kó ti tàn, gbogbo ẹni tó yẹ kó ti jáde, things that are supposed to be manifest in your life, things that are supposed to have happened in your life, gbogbo tó yẹ kó ti ṣẹlẹ̀, Olúwa yóò jẹ́ kó fara hàn. Ayé ẹ ó kúrò nú ẹrọ̀fọ̀. Ayé rẹ yóò kúrò nú ẹrọ̀fọ̀. Ayé rẹ yóò kúrò nú ẹrọ̀fọ̀. Gbogbo ẹrọ̀fọ̀ tá a bá fi yí ọ lára, ọ̀run yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọ̀run yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ọ̀run yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. The Lord will wash you and cleanse you. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ògo ayé mi bú jáde. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Tí kíní yẹn bá ṣẹlẹ̀, ohun tó ń wá yẹn, tó ń gbàdúrà fún, inú yẹn á dùn, ìgbàgbọ́ yẹn á increase. Tọ́lọ́run bá dáhùn àdúrà, when God answer our prayer, ó máa increase faith ni. That's why the disciple, wọ́n rí ìyanu Jésù pé ah, that's why they paid the price with their life. They can't deny it. Ah, pé kí lẹ̀ ń sọ yìí ná? And they also, there's evidence that they also, people cannot deny. Wọ́n rí pé Lásàrò jí, wọ́n rí pé arọ yẹn náà rìn. Orúkọ wọn lè fi ṣe kíni lọ́kàn béèrè? What name? Orúkọ Jésù tẹ kàn má gbélé bùrù náà. Wọ́n sì pé ẹ má mention ẹ̀ mọ́. Kí lẹ̀ mí nǹkan má mention ẹ̀ mọ́? Ẹ̀rọ evidence ẹ̀ ni, evidence ẹ̀ ni kó jáde nínú ayé ẹ̀. Òun lọ church lójoojúmọ́ yẹn, òun gbàdúrà. You need the evidence of God's glory kó wá lè máa polongo ẹ̀ bẹ́ẹ̀ wo ntọ́lọ́run sọ ayé mi dà o. Gẹ́gẹ́ bí obìnrin yẹn tó wà létí odò yẹn, she went all about pé mo ti rẹ́ni tó sọ nípa ayé mi, ojú ò tì mí mọ́, torí pé ìtìjú ló jẹ́ fún ọkọ gbà kan sí kan ni. Bó ṣe ń kò lé ọkọ from one husband to another, ó wá di yẹ̀yẹ́ ládùúgbò ẹ, ara rí ẹ ń bọ̀ o, ara rí ẹ ń bọ̀ títún dé. Ó wá di pé tó ń lọ rọ̀lẹ́ tí gbogbo yẹn ti pọ́n mi tán, á wá jáde. Àwọn ti pé ṣé wọ́n ti lọ? Gbogbo wọn ti lọ, wọ́n ti lọ, ẹ jẹ́ kí wọ́n wá lọ. Ṣùgbọ́n gbà Jésù bá àní ẹ̀ pàdé, Jésù sọ nípa ayé ẹ̀ fún, ah, ó ní kò ṣe ìtìjú mọ́ fún òun, òun ti rí ẹni tó sọ nípa ayé mi fún mi. He went over, she went over, began to discuss about him, the one that told her about her life. Ẹ wá wo ẹni tó sọ nípa ayé mi fún mi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn kò jẹ́ ìtìjú mọ́, ó ti tán lónìí. Gbogbo tẹ́ ń sọ nípa ayé mi pé mi lọ́kọ̀ kan gbà kan sí kan tí mò ń ṣe látijọ́ yẹn, ó ti tán. Mo ti rí ẹni tó ṣẹ́gun fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run tí ọ̀rọ̀ ayé mi ò ṣòro fún, dé fún ayé mi lónìí. Lord, that all things are possible for, make it possible for me to get my papers. Make it possible for me for my children to increase. Make it possible for me in that to fulfil my dream. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kí ìlérí ọ̀rọ̀ rẹ kó ṣẹnu ayé mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kí ọ̀nà kó là fún mi. Ọlọ́run tí gbogbo nǹkan ò ṣòro fún lẹ́nu iṣẹ́ mi, wọ nọ́ọ̀sì yẹn, gbàdúrà ní orúkọ Jésù. Ai makaili masaira, sọ fún Ọlọ́run, Ọlọ́run tí gbogbo òṣòro fún dé fún ayé mi kébé náà ṣe rere ní orúkọ kọ́mọ mi ṣe rere níwájú mi ní orúkọ Jésù. Somebody pray that prayer. God that make all things possible, ó dà kí ògo ayé ẹ bú jáde wá. Ó yẹ kó dọ́kọ̀ orí ògo ẹ lò ní orúkọ dà kí ìrìn àjò gbì ọ́, ó gbúdọ̀ kó lásán ní orúkọ Jésù. The Lord Jehovah God that all things are possible for, ìkàpàtẹ́lẹ̀ àmàkàpà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gba aládùúgbò tó bá lè gbàdúrà dáadáa, wàá sì rí ìyanu yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ohun tó ń pa mí lẹ́kún lónìí kó di ẹ̀rín fún mi. Ẹnìkan gba aládùúgbò. Lord, let things that makes me to cry turn to things of joy. Tó bá lè gbàdúrà yẹn, oore ọ̀fẹ́ fẹ́ dájú fún ọ ni o. Mo ní ìgbàgbọ́ bẹ́ẹ̀. Grace want to release upon your life. Olúwa, jẹ́ kí ohun tí mo máa tó ń jẹ́ kí tí mo máa ń sunkún fún kó di ẹ̀rín fún mi. Tó bá gbà, áńgẹ́lì Olúwa dóde ọ láti mú lé ọ lọ́wọ́. Fẹ́ kó o pèdè yẹn jáde, kó o sì gbádé bí àdúrà tọkàntọkàn pé Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ohun tí mo máa ń sunkún fún, tó ń bà mí nínú jẹ́ fún, kó wá. Tó bá rí kọjú òní lẹ̀, owó orí ọ̀fẹ́ Ọlọ́run yóò dájú fún ọ, wàá sì rí agbára Ọlọ́run.
Wàá rí i pé yóò di ẹ̀rín fún ọ o. The Lord will turn that very thing to joy for you. Mo fẹ́ kó pè ní èdè jáde sí Ọlọ́run. Wọ́n ń dóde ọ̀ kó o sọ pé orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run alààyè tó pọ̀ ní pàtẹ agbára. Jẹ́ kí ohun tí mo máa ń sunkún fún, tó ń bà mí nú jẹ́, tó mú mi ń ronú, tó ń gbomijé lójú mi, kó wá di ohun ẹ̀rín fún mi. Ó yẹ sọ dàdúrà gbogbo ènìyàn. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ohun tí mo ń sunkún fún o lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, ní orúkọ ní ọ̀nà mi. Somebody, that thing that makes you to cry, ohun tó jẹ́ kó sunkún yẹn, Ọlọ́run sọ di ẹ̀rín ní orúkọ Jésù. Sọ ẹkún mi dẹ̀rín lórí ọmọ mi, lórí iṣẹ́ yẹn. That thing that makes you to cry, gbogbo tó mú ẹ tó ń sunkún, àjíǹde àti ìyè, ah, makari masai kòtàríà, ìwọ àjíǹde àti ìyè, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, jẹ́ kán rí ìyanu yẹn o, jẹ́ kán rí ìyanu yẹn o, jẹ́ kán rí. Let them experience that glory. Líkàpá àjíǹde àti ìyè, jẹ́ kán rí ògo yẹn. Ìwọ àjíǹde àti ìyè, jẹ́ kí ọlá yẹn fara, jẹ́ kó tán sunkún sí yẹn ní orúkọ Jésù kó di ẹ̀rín. Ní kàpá, jẹ́ kán lẹ́nu ọpẹ́. Ọwọ́ rẹ yóò tẹ̀ ẹ́. Ìkàtólì àmàsóńtàyà, ọwọ́ ayé kú ònú ayé ẹ, ọwọ́ ìkànnìyàn kú lórí ẹ. Ìkàpẹ́lì mẹ́ka, Ọlọ́run yóò múnú rẹ dùn. Lè pẹ̀tọ́lì mẹ́kọ́ sọ̀tọ́lẹ́bà. Let God begin to do it. Let it manifest your life. In Jesus' name we pray. Kó o tó bèrè tó fẹ́. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, bàbá ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, bàbá àjíǹde àtìyè, ó ń bẹ lẹ́yìn. Bàbá ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, àjíǹde àtìyè, ó ń bẹ lẹ́yìn mi. Ó dúró tì wá o, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o, àjíǹde àtìyè, ó ń bẹ lẹ́yìn. Ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi, ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi, àjíǹde àtìyè, ó ń bẹ lẹ́yìn. Ó àjíǹde àtìyè, ó ń bẹ lórí ọmọ, àjíǹde àtìyè sẹ́. Ó àjíǹde àtìyè, àjíǹde àtìyè, ó ń bẹ, àjíǹde àtìyè, àjíǹde àtìyè, ó ń bẹ, àjíǹde àtìyè, ó ń bẹ lẹ́yìn mi. Mo gbàdúrà fún ọmọ gbogbo, gbogbo ohun tí ayé bá lò, kò bá jẹ́ pé ohun tó fi fọ́ orí ni, tó bá jẹ́ ohun tí ayé mú lọ mọ́ lọ́wọ́ ni, kò bá jẹ́ ohun tá fi fọ́ orí èèyàn, tó bá jẹ́ ohun tí ayé mú lọ, lórúkọ Jésù, èyí tó ń ṣe ìlòdì nínú ayé ọmọ rẹ, lórúkọ Jésù, Ọlọ́run kó sọ di asán. Wà jíǹde, ohunkóhun tá a bá fi fọ́ orí, ohun tá a bá gbélé orí, èyí tó ń ṣe tó lòdì nínú ayé ẹnikẹ́ni tó wà níbí àti ọmọ rẹ̀, ní orúkọ Jésù, àjíǹde àti ìyè kó sọ di asán. Gbogbo ohun tí a bá ṣe sí ọ lára, tá a ṣe sí ọmọ lára, èyí tán fi mú ògo lọ, èyí tán fi gbọ́ ògo dání, ní orúkọ Jésù, ìgbọ́wọ́lé ni, ìfọ́ orí ni, ohunkóhun tó bá jẹ́, lórúkọ Jésù, àjíǹde kó sọ di asán. Àjíǹde àti ìyè kó sọ di asán. Àjíǹde àti ìyè kó sọ di asán. Àjíǹde àti ìyè kó sọ di asán. Orí rẹ ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Orí yín ò ní gbàbọ̀dè lórúkọ Jésù. Orí wa ò ní gbàbọ̀dè. Ọfà òkùnkùn kó padà, kára àánú gbà, kára orí ọ̀fẹ́ gbà. Olúwa kó ràn yín lọ́wọ́. Gbogbo èèyàn tó gbé ojú rẹ̀ sókè ní àárọ̀ yìí, ní orúkọ Jésù, ọ̀run kó dìde fún ìrànlọ́wọ́ yín. Àtọ̀run bá dìde, àtẹ̀yàn bá dìde, yẹn á má yàtọ̀. Ai, orúkọ Jésù, ọ̀run kó dìde fún yín lónìí. Ai, mo kọ́ ní masaira, a béèrè fún ìrànlọ́wọ́ látọ̀ ọ̀run wá. Ó lè mi ó gbójú mi sórí òkè wọn nẹ̀. Ó ní mo ní màá ti rí ṣe o ní kàtáyà bàkàbà. Ó ní mo máa ti rí mú, ní mo máa ti débẹ̀ láyé. Ó ní ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́wọ́ Olúwa, ọba tó dá ọ̀run ayé. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ó yẹ lọ rí ìrànlọ́wọ́ o ní orúkọ Jésù. Ẹ lọ rí ìrànlọ́wọ́ o. May your Lord begin to experience that help of God. May you begin to experience the blessing of God. Àdúrà yìí kó gbà fún ọ. Ò ní gbà ṣá, ò ní gbà lágbàdànù.
Kó mú èso jáde fún ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Ask God for what you need. Ẹ bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tell God about what you need right now. Ẹ sọ ohun tẹ́ fẹ́ fún Ọlọ́run. This is your moment to tell him. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó lè ṣe o. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Pásítọ̀, mo ti máa ń bèrè láti ìjọ yìí. Ó ní kó béèrè táyọ̀ ó fi kún ni. Ask until your joy is full. Agbára jíǹde yóò fún ọ lórí ọ̀fẹ́. Èrè ọ̀run yóò sẹ̀ sí ọ. Orí ọ̀fẹ́ yóò dájú. Ask the Lord to do it again. He can do it. Kó ọ̀run kó rántí ẹ̀. Ẹ ṣí ìwé rántí ka ayé àwọn èèyàn yìí o. Àkókò fún ìyanu kó farahàn. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa dá àwọn èèyàn yìí lóhùn. Jó rí bẹ́ẹ̀ fún wọn. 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 Gbàdúà kó rí bẹ́ẹ̀ fún yín. Kó rí bẹ́ẹ̀ fún Madinat. Kó rí bẹ́ẹ̀ fún. Kó rí bẹ́ẹ̀ fún. Kó rí bẹ́ẹ̀ fún. Kó rí bẹ́ẹ̀ fún. Gẹ́gẹ́ bí ọkàn rẹ̀ fún rere, fún àṣeyọrí, fún ìyanu ńlá. Kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Lord, make it possible. Make it possible for them, O God. In the name of Jesus. Ọwọ́ tó nà síwájú, kẹ́ ẹ fi ríre mú o. Kẹ́ ẹ fi rí ayọ̀ gbà. That hand, lórúkọ Jésù. Kẹ́ ẹ fi ríre mú. Kẹ́ ẹ fi rí ayọ̀ gbà. Ọwọ́ yẹn tẹ́ nà síwájú, kẹ́ ẹ fi ríre mú. Kẹ́ ẹ fi rí ayọ̀ gbà. Ọwọ́ tó nà síwájú níwájú Olúwa, kẹ́ ẹ fi ríre mú. Kẹ́ ẹ fi rí ayọ̀ gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. O ò ní sunkún lórí ọmọ. O ò ní sunkún lórí ọmọ. Lórí ara rẹ gángan, lórúkọ Jésù, wọ́n ní sunkún. Wọ́n ní sunkún ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Agbára jíǹde kó yomi ẹ sí mọ́. Everyone trusting God for the fruit of the womb, let Jehovah God remember them. Ìwọ tó rántí Anna, tó rántí Elizabeth, tó rántí Sarah, rántí àwọn eléyìí náà, tọkùnrin tóbìnrin, àdúrà yín gbà. Àti bá Ọlọ́run tó pọ̀ nípa àtagbára sọ̀rọ̀, ó yẹ rí bó ṣe tó. A ti fọ̀rọ̀ Ọlọ́run kó fi títóbi ẹ̀ hàn fún ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Kọ́lọ́run kó gbàdúrà fún Ṣọ́láńkẹ́. Ọ̀run kó gbọ́wọ́ agbára lé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let us put in mind that the prayer continue as our regular time. And the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. And also let us put in mind what is ahead of us. And I've said it a lot. We all know it. If you are part of this prayer line, which you know I told us we are going to do it together by on the 25th of this month. There's a program coming in Ibadan by God's grace. I think the flyer is out. No, the flyer is out. So we're going to post the flyer on Facebook and YouTube. So by God's grace. And on that very day, what we're going to do, we are being explained to us, is to be a blessing to people that are there. Just give them some little food. I mean, raw food, not like we're cooking food. Kakao packing kankan fún àwọn èèyàn. So, and I told us, many of us, that if God has laid anything upon your heart, just be a blessing. Tọ́lọ́run bá fi ohunkóhun sí ọ lọ́kàn láti ṣe, ṣe. Kò sí nǹkan tó yàn lose the word there. The Bible told us that a bottle of water in my name, you don't lose the reward. Pé èèyàn ní lose the reward yẹn, omi omi lásán ní orúkọ Olúwa. Mo fún yín ní orúkọ Olúwa o. And you will not lose any reward. And by God's grace, thank God for those people that have been a blessing. But I see that it's not enough, and I don't want to become, but at this stage, I can't able to talk it about me lè gbé mọ́ láti sọmọ, yeah, come. So I've just, it's okay. Let's see what God has given to us. All ohun tá ní is not yet enough for what we are planning that we want to do. It's not, kò tí lè tó fún ohun tá a, but thank God for those people that have been, but kò tí lè tó fún ohun tá a tó wà wájú, because we are thinking of being blessing to 150 to 200 people. Just it will go long way. Òye pé káwọn èèyàn gbàdúrà tán, kó délé, kó má rí nǹkan kan mú. Ọ̀pọ̀ hallelujah, hallelujah, ẹjọ́ wálẹ̀ jọ. But tó pé tó bá tó ra bùrẹ́sì yẹn sínú omi pápápá, tó ra gbé gàrí yẹn, tó ra lò yáyáyá, inú àwọn kan á balẹ̀, á lè kí hallelujah dáadáa, á tó wá ní strength láti gbàdúrà mi pé ó yá, ẹnì ṣo Sátánì, orí rẹ̀ burú. Hallelujah. So Just want to be a little blessing to these people. And I know that Jehovah God will do great things in our life in Jesus' name. So whatever God has laid upon you to do, just do it. And you can do it by sending to Nigeria and also by doing it. If you want to do the raw food by yourself, it's okay. Just it's okay with me. I have no problem with that. Just make sure if you want to do it in dollar, you want to do it in naira, kó ṣáà ti ṣiṣẹ́ fún ohun tó fẹ́ lò fún ọ. But make sure you just say, ẹ sọ pé it's for this. Kàkà sọ pé fún iṣẹ́ Olúwa ni. And remember, it's on 25. It's very close. There are many things that we are getting prepared. Kí la ń try to get all the package, to put it. We are working on that now. Láti ibi tó máa gbé sí, ohun tó máa kó sí gbogbo ẹ̀, we are working on that. And not the all and everything. But let's deal with the food first and the rest will follow. And I pray that Lord Jehovah God will do great things in your life in Jesus' name. And also in Lagos by 6 and 7, if you have a family in Lagos to come in Yaba area, that in 6 and 7 of next month to come. And also in Houston, by God's grace, in 6 and 7, 6 and 7 in October in Houston, by God's Houston, Texas. By God's grace, all the flyers will be out very soon. So I have it here, so I'll be posted. But I want to do it so we will not be confused with it, that you know this for Lagos, this for Houston, and also we are preparing for Chicago too. Those in Chicago say, "Ooh, hallelujah." Also, we are preparing that also to be a blessing in Chicago and anywhere that the Lord opened the door. I told us the purpose of this ministry is to go out there. And that is, I want you to know that, register that in your mind, that is to go out there and be a blessing. We have waited for long and to go out there. I know Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Àdúrà yín ó gbà.
Àmín Jésù.
Ohun gbogbo lórúkọ Ọlọ́run yóò fún ohun rere rọ̀ Ọlọ́run láti ṣe. Ẹ ṣàmín dáadáa.
Àmín.
Ọlọ́run Ísírẹ́lì yóò fi ohun ńlá rọ̀ yóò fi ohun ńlá láti máa fi ran ayé rẹ lọ́rùn láti ṣe.
Àmín Jésù Kristi.
Ohun ńlá látòní lọ, ìrọ̀rùn agbára ńlá kó bàlẹ́ ayé yín.
Àmín Jésù Kristi.
Àti dìde kó rọ̀ ọ́ lọ́rùn.
Àmín o Jésù.
Àti ṣe rere kó rọ̀ ọ́ lọ́rùn.
Àmín Jésù.
Kó rọ̀ ọmọ rẹ lọ́rùn.
Àmín.
Ó jẹun pẹ́ o.
Àmín Jésù.
Oúnjẹ rẹ ò ní há ọ lọ́fun.
Àmín Jésù.
Ayọ̀ rẹ yóò pọ̀.
Àmín.
Ẹ̀mí rẹ yóò gùn.
Àmín.
Ò ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe ẹ́. Sickness depart from your life. Bẹ́ẹ̀ ni yóò sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Thank you for being here. Let's share the grace together. But the grace of Jesus Christ, the love of God, kó rọ̀ fẹ́ Jésù kó bá yín gbé o, àlàáfíà kó jọba nú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. Thank you. See you later on. Bye bye, everyone. Thank you for being here. Bye bye. Hallelujah.